Your preferred wholesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alaafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Toluwaleke Ali. First, the headlines. President Tinubu tasks envoys on investment drive. Court fixes May 5th for hearing of suit seeking the registration of ADC, others. FCCPC urges consumers to report housing disputes. Bandits kill 11, injure 2 in Katsina community. And in your news update, Oyo begins re-verification exercise set to compensate property owners. Those are the headlines. Now the news in detail. Ambassadors and high commissioners to seek for foreign investment and enhance the country's global image as he announced a reordering of the nation's foreign policy priorities. The president, who spoke at the opening of an induction course for the envoys at the Ministry of Foreign Affairs in Abuja today, revealed that the appointments reflected the administration's confidence in their ability to advance Nigeria's interests on the global stage. Represented by the Secretary to the Government of the Federation, SGF, Senator George Akume, President Tinubu said the global system is undergoing rapid transformation driven by shifting geopolitical dynamics, economic uncertainties, technological disruptions, climate challenges, and emerging security threats. He added that safeguarding the welfare of Nigerians in the diaspora must remain a top priority for all missions. Lagos State Governor Babajide Sanwo-Olu has announced the endorsement of his deputy, Obafemi Hamzat, as his preferred governorship election. According to reports, the announcement followed a closed-door meeting at Lagos House in Marina, where Hamzat today formally declared his intention to contest the governorship seat before members of the State Executive Council and key party leaders. Also present at the meeting are members of the Governor's Advisory Council, including former Minister of State for Defense, Musiliu Obanikoro and Ganiu Solomon, among others. Speaking with journalists after the meeting, Governor Sanwo-Olu said the endorsement was a unanimous decision reached by stakeholders in attendance. He added that Hamzat is prepared and capable of leading Lagos State. The Federal High Court in Abuja has fixed May 5th for hearing a suit seeking to compel the Independent National Electoral Commission, INEC, to deregister the African Democratic Congress, ADC, Accord Party, Zenith Labour Party, and Action Alliance over alleged constitutional breaches. Reports disclosed that Justice Peter Lifu fixed the date after granting an application to amend the suit and include other parties allegedly in breach of the law. The defendants in the case include INEC and the Attorney General of the Federation. Justice Lifu directed all parties yet to respond to the amended summons. The matter is time-sensitive and of public importance. He ordered all necessary processes to be filed before May 1st and adjourned the case until May 5th for fixed hearing. The Federal Competition and Consumer Protection Commission, FCCPC, has urged Nigerians facing housing-related disputes to report such cases, noting that consumer protection covers major financial commitments, including real estate transactions. The Commission disclosed the information today in a media release posted on its official FCCPC. Enforcement follows complaints from home buyers who claim they paid in full for properties but have yet to receive them. It noted that confidence in the housing market depends on transparency, honest communication, proper records, and delivery in line with commitment. The FCCPC informed affected consumers to submit relevant documents, evidence of payment, and message through its complaints portal at complaints.fccpc.gov.ng. No fewer than 11 persons have reportedly been killed in a renewed bandit attack in Garbi village of Kankara Local Government Area of Katsina State on Sunday afternoon. Confirming the attack, the state police public relations officer, DSP Abubakar Sadiq, in a statement made available to newsmen today, disclosed that the hoodlums' attack on Garbi village yesterday, leaving two people injured. DSP Abubakar Sadiq assured that normalcy has since been restored to the area. He added that the injured victims were taken to a nearby hospital for medical attention, while the bodies of the deceased have been released to their families for burial. According to him, the Commissioner of Police, Katsina State Command, CP Ali Umar Fage, deployed additional tactical teams to the area to forestall further attacks. In Oyo news update, the Oyo State government has commenced a reconfirmation exercise for property owners on the first phase of the Senator Rashidi Ladoja Circular Road, Ibadan, who are yet to receive compensation. Chairman of the Monitoring Committee for the Payment of Compensation to Affected Property Owners on the first phase of the project, CP Sunday Odukoya, retired, today stated that the reconfirmation exercise will capture over 900 persons who were omitted during the initial payment. Recall that the Oyo State government on April 22nd, 2026, approved the sum of 5.8 billion naira as recompense to another tranche of property owners affected by the highway project, in addition to earlier compensation paid to hundreds of affected property owners. According to Odukoya, beginning from today, April 27th, 2026, property owners affected in the first phase of the One Road who were omitted in the prior compensation exercise should go to the Ministry of Lands or the Office of the Executive Assistant on Security to the Governor with local government identification letter, residence permit for non-indigents of the state, survey plan of the property or farmland, among others. Schools across Oyo State have resumed academic activities today for the third term of the 2025-2026 session, with students returning to public and private schools. A survey in Ibadan and other parts of the state showed that while teachers were present and ready for lessons, many classrooms recorded low student turnout on the first day of resumption. Some school administrators blamed the situation on delayed return of students after the second term break and prevailing economic challenges. Education authorities urged parents and guardians to ensure their children return promptly, while the federal government announced a national textbook ranking system for primary, junior and senior secondary schools to improve quality assurance and consistency in the education sector. That's it on the national news for tonight. Before we end the news, here are the highlights. President Bola Tinubu charged Nigeria's newly appointed ambassadors and high commissioners to seek for foreign investment and enhance the country's global image as he announced a reordering of the nation's foreign policy priorities. Federal High Court in Abuja fixed May 5th for hearing in a suit seeking to compel the Independent National Electoral Commission, INEC, to deregister the African Democratic Congress, Accord Party, Zenith Labour Party, and Action Alliance over alleged constitutional breaches. Federal Competition and Consumer Protection Commission urged Nigerians facing housing-related disputes to report such cases, noting that consumer protection covers major financial commitments, including real estate transactions. No fewer than 11 persons have reportedly been killed in a renewed bandit attack in Garbi village of the Kankara Local Government Area of Katsina State on Sunday afternoon. And in Oyo news update, Oyo State government commenced the reconfirmation exercise for property owners on the first phase of the Senator Rashidi Ladoja Circular Road, Ibadan, who are yet to receive compensation. The bulletin was compiled and edited by Kemi Sola Williams. Ibukun Awosika once said, "The only way you can work safely is to do work well." Stay connected with us on all social media platforms at Wells Radio 893. Like our Facebook page at Wellsradio 893 FM fan page and listen live via our website on www.wellsradio893.com. For eyewitness account, call or WhatsApp Wells Radio Newsroom on 0916 893 2000. I am Toluwaleke Alli. Thank you for listening. God bless you.
Ẹ filẹ̀, ẹ má yí kúrò, Wellsradio 89.3 FM, níbẹ̀ gangan lẹ wà.
Ẹ káalẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ilé wa ló ń dé sétígbọ̀ọ́ yín láti ìkànnì Kànga Àgbọ́nmágbẹ̀ Wellsradio 89.3 FM tá a kalẹ̀ sópópónà Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ìbàdàn. Oyeolorun Adegoke lóníròyìn yín. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó ṣùyọ́nù ìròyìn náà. Ààrẹ Tinubu ti gbé iṣẹ́ fáwọn aṣojú orílẹ̀-èdè yìí láti wakọ̀ ìdókòòwò. Ilé-ẹjọ́ mú ọjọ́ 5 oṣù karùn-ún fún ìgbẹ́jọ́ ẹjọ́ eléyìí tí ń pè fún ìwọ́gilé orúkọ ẹgbẹ́ òṣèlú ADC tó ń tàwọn ẹgbẹ́ mìíràn. Àjọ tí ń dáàbò bo ẹ̀tọ́ oníbàárà yan àjọ FCCPC náà ti rọ àwọn oníbàárà láti fi ọ̀rọ̀ tó àwọn létí lórí wàhálà tàbí ìjà tó bá ṣẹyọ lórí ọ̀rọ̀ ilé. Àwọn agbébọn gbẹ̀mí ènìyàn 11, wọ́n ṣe ìpalára fáwọn méjì nípínlẹ̀ Katsina. Nínú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ àtúnyẹ̀wò fún àrídájú bí wọ́n ti ṣetán láti san owó gbà má bínú fáwọn onídùkìá. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ti pe àwọn aṣojú orílẹ̀-èdè yìí tuntun tó ń ta àwọn kọmíṣánná àgbà wípé kí wọ́n wá ọ̀nà láti rí ìdókòòwò ilẹ̀ òkèrè tó ń ti ìmúdára àwòrán orílẹ̀-èdè yìí lágbàáyé, bí ti ń kéde àtúnṣe àwọn ìlànà òkèrè lẹ́yìn tí orílẹ̀-èdè yìí tó jẹ́ ti èyí tó ṣe pàtàkì. Ààrẹ sọ̀rọ̀ ọ̀hún níbi ètò kan tó jẹ́ fún àwọn aṣojú tó wáyé níléeṣẹ́ ìjọba fún ìdásí ọ̀rọ̀ òkèrè nílùú Àbújá lónìí. Níbẹ̀ ló ti ṣàfihàn pé ìyànsípò wọn ó ṣàfihàn ìgboyà ìjọba nínú wọn sí ti ìtẹ̀síwájú Nàìjíríà lágbàáyé. Akọ̀wé ìjọba orílẹ̀-èdè yìí, Sẹ́nitọ́ George Akume, tó ṣojú ààrẹ Tinubu ló sọ̀rọ̀ lórí àyípadà tí ń lọ lágbàáyé, lórí ohun tí kò tí ì dájú lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọrọ̀ ajé, ìdílọ́wọ́ nípa ẹ̀rọ ìgbàlódé tẹkinọ́lọ́jì tó fi mọ́ ìṣòro ojú ọjọ́ tó ń ti àwọn ìdúnkookò ààbò eléyìí tí ń ṣẹyọ. Ó wáá fi kún pé dídáàbòbò ìgbé àlàáfíà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní òkè òkun ó ló ṣe kókó àti pàtàkì, tó sì jẹ́ èyí tó wà lókè lórí gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá ń gbé. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti kéde igbákejì rẹ̀ Ọbáfẹ́mi Hamzat bíi ẹni tó fà kalẹ̀ láti díje dupò gómìnà nínú ètò ìdìbò ọdún 2027. Gẹ́gẹ́ bí àkójọpọ̀ ìròyìn, ìkéde náà ló tẹ̀lé ìpàdé alátìlẹ̀kùnmọ́ríṣe eléyìí tó wáyé nílé rẹ̀ ní Marina, níbi tí Hamzat ti kéde ìfẹ́ rẹ̀ lónìí láti díje dupò gómìnà níwájú àwọn ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ tó ń ti àwọn olórí ẹgbẹ́ náà tó ṣe kókó.
Bákan náà, lára àwọn tó láǹfààní àti wà níbi ìpàdé ọ̀hún ńlá ti ráwọn ìgbìmọ̀ alámọ̀ràn gómìnà bíi mínísítà ìlú tẹ́lẹ̀ rí fún ààbò Musiliu Ọbaníkòró tó ń ti Ganiu Solomon tó fi mọ́ àwọn mìíràn. Lẹ́yìn ìpàdé, Gómìnà Sanwó-Olú ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìfàkalẹ̀ eléyìí tó fọwọ́ sí ọ̀hún pẹ̀lú bí ìpinnu náà bó ti wáyé látàrí ìdásí àwọn èèkàn èèkàn tó wà ní ìkàlẹ̀. Ó wáá fi kún pé Hamzat ti gbáradì o, ó sì kájú ẹ̀ láti darí ìpínlẹ̀ Èkó. Pẹ̀lẹ́ tó wà nílùú Àbújá ni wọ́n ti mú ọjọ́ 5 oṣù karùn-ún láti fi gbẹ́jọ́ eléyìí tí ń pè kí àjọ olómìnira elétò òdìbò INEC kan fagilé orúkọ ẹgbẹ́ òṣèlú ADC, ẹgbẹ́ òṣèlú Accord, ZLP tó fi mọ́ ẹgbẹ́ òṣèlú Action Alliance lórí ẹ̀sùn ìrúfin ìwé òfin. Ìròyìn ṣàfihàn bí onídàájọ́ Peter Lifu bó ṣe mú ọjọ́ lẹ́yìn tó fún wọn láàyè láti ṣe àtúnṣe ẹjọ́ náà àti fífi àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn eléyìí tó bá rúfin sínú ìwé ẹjọ́ náà. Àwọn olùjẹ́jọ́ tinú ẹjọ́ ọ̀hún ni àjọ olómìnira eléyìí tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò orílẹ̀-èdè yìí yún àjọ INEC tó fi mọ́ agbẹjọ́rò àgbà orílẹ̀-èdè yìí. Amòfin Lifu wá pàṣẹ fún gbogbo ẹgbẹ́ òṣèlú ìwé ìpẹ̀jọ́ náà láti ṣe ohun tó yẹ láìsí ìdádúró tó ń ti ìdílọ́wọ́, pẹ̀lú àtẹnumọ́ lórí bí ọ̀rọ̀ ọ̀hún bó ti ní í ṣe pẹ̀lú àkókò tó ń ti pàtàkì rẹ̀ sí ìlú. Ó wá pàṣẹ pé yẹ tó ṣe kókó kó ti wà ńlẹ̀ ṣáájú ọjọ́ 1 oṣù karùn-ún, tó sì sún ìgbẹ́jọ́ náà di ọjọ́ 5 oṣù karùn-ún fún ìgbẹ́jọ́ wọn ní pàtó. Àjọ tí ń dáàbò bo ẹ̀tọ́ àwọn oníbàárà olùmúlò yún àjọ FCC ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí bá ń dojúkọ wàhálà tó ń ti ìjà eléyìí tó bá dá lórí ọ̀rọ̀ ilé wípé kí wọ́n firú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó àwọn létí, pẹ̀lú ìtọ́kasí pé ààbò oníbàárà ó ní í ṣe pẹ̀lú ìfarajìn sí ìṣúná tó ń ti ìfiránṣẹ́ owó lórí ọ̀rọ̀ ilé. Àjọ ọ̀hún wá ṣàfihàn ọ̀rọ̀ lónìí nínú àtẹ̀jáde oníròyìn eléyìí tí wọ́n fi sí ojú òpó X wọn. Gẹ́gẹ́ bó ti gbé ìtẹ̀lé tó ń ti ìgbófinró ìlànà tó yẹ yóò wáyé lórí àwọn àròyé àwọn tó bá ra ilé tí wọ́n bá san owó wọn lódìdí fún dúkìá ṣùgbọ́n tí wọn kò rí gbà. Wọ́n tọ́ka sí pé ìgboyà eléyìí tó wà nínú ìṣòwò ọjà ilé ó dá lórí.